أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد وسلم تسليما. آمين. Ọ̀rọ̀ tí ó ń lọ káàkiri nípa gbogbo àwọn àfáà generally, inú mi dùn púpọ̀ gan pẹ̀lú bọ́lọ́run ṣe ń tú àṣírí gbogbo àwọn àfáà aláburú tó yẹ pé olóko àfáà ni wọ́n. Àmọ́ mo ní àwọn point mẹ́rin kan sí mẹ́ta. Àkọ́kọ́ ńbẹ̀ ni fídíò kan go viral láàrin àárọ̀ àná sásìkò tá a wà yìí nípa ọ̀kan nínú àwọn àfáà wa àgbà. Mi ò ní dárúkọ ẹnì kankan, tí ọ̀kan lára àwọn ọmọ kéwú wọn ná owó fún. Ṣé rí lórí ọ̀rọ̀ wọn náwó fún yàn, wọn ò náwó fún yàn, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn yé dáadáa. Ká náwó fún àfáà ẹni kì í ṣe orí ìjọ Zumratul Mu'minin ló ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ìjọ Zumratul Mu'minina sì kọ́ nìkan ní náwó fáwọn àfáà wọn. Gbogbo àwọn ìjọ tó kù náà náà náwó fáwọn àfáà wọn. Uslubu wo ni ká wò ní uslubu wo ló ń kálukú fi ń ná owó rẹ̀, àti pé níbo ló ń kálukú ti ń rówó rẹ̀? Point méjì ni mo fẹ́ ká dìmú. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé uslubu táwa Zumratul Mu'minin ó ń láwà ní generally tá a fi máa ń ná owó fáwọn àfáà wa, uslubun khati'un mukhti'un, uslubu kan tó ṣe pé bisaraha uslubu kan tí kò dáa ni. Kódà kó ṣe pé owó yẹn owó halali ni, uslubu tí kò dáa ni. Ẹlòmíín ná ju tí ọmọ Zumratul Mu'minin ná fáfáà rẹ̀ lọ, fáfáà tiẹ̀ náà nínú ìjọ mi, àmọ́ kò ṣe é báwọn. Ọlá pé ó gbé wá ní usulubin jamilin jadidin, ó ṣe kìtìmánù tó fẹ́ náà fáfáà rẹ̀ wọn, kò ṣe ìdáhàrù rẹ̀ káàkiri lórí social media láyé òfin rí títí ẹ̀. Láìpẹ́ yìí, alára àwọn tó yẹ pé wọ́n ṣe hafla ńlẹ̀ kéwú wọn, táwọn ọmọ kéwú sì ń fáfáà ní 20 million, àwọn fi dá sówó lé kéwú 30 million ní Nàìjíríà wà yìí náà, nílẹ̀ Yorùbá wà yìí náà. Àwọn Zumratul Mu'minin náà nìkan lẹnu fẹ́ sọ. Kò dẹ̀ sí tó fà ní wípé òṣùlùbù táwọn ọmọ kéwú Zumratul Mu'minin fi ń náwó dáa, a sì ti sọ, ó fẹ́ dàbí ipá láṣejù ní wa. Mo rántí bí ọdún 3 sẹ́yìn, àwọn fídíò yẹn ń bẹ online. Àwọn èèyàn kan ń bẹ́nu àwọn èèyàn wa tá ń náwó, tá kówó káàkiri sínú mọ́tò báyìí, tá a sọ fún wọn pé ìtẹ́ ń dánwò yìí kò bá síláàmù lọ. Tán ní alápẹ́ ẹ̀ tí lówó ni, ẹ̀ ń ké ta wa ni, ẹ̀ ń ṣàbòsí wa ni. Al-Qur'an ba'da al-isti'adhati wal basmala, Al-Qur'an ní la taghlu fi dinikum. Al-Qur'an ní ẹ má ṣàṣejù nínú ẹ̀sìn yín o. Àṣejù ló fẹ́ kún ti Zumratul Mu'minin níbi ká máa ṣe ìzhar àtàzọ́hòrò lórí owó tó yẹ pé kò tó dédé ń tẹ́lẹ̀ omi fáfa rẹ̀ sínú àkáǹtì rẹ̀. Al-Qur'an wa sọ fún wa pé ya ayyuhan nasu kulu mimma fil ardi halalan. Bí yẹn bá fẹ́ jẹ nǹkan, àbí yẹn ó bá náwó, àbí yẹn ó ṣe bùkátà kan, kó yẹ pé source of income yẹn ọ̀nà halal ni ti ń wá o. Láìpẹ́ yìí, ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, afá SMB, ó sọ kíní kan fún mi. Afá yìí kó yé mi wípé bàbá wa Tọ́yìnbó Bauchi, ọmọ wọn kan ń bẹ tí wọ́n invite Khalifa Shehu Tijani wá láti Senegal wá sí Nàìjíríà láìpẹ́ yìí, tí wọ́n fún wọn ní ₦1 billion. Ṣé wọ́n kó dání báyìí pé owó ọpẹ́ ni, owó ọpẹ́? Wọn ò kó dání, transfer náà ni. Wọ́n tún wá lọ lè fi private jet gbé wọn láti Senegal wá sí Nàìjíríà, go and come. Ṣé ẹ̀mí tó rẹ̀ jẹ́ ọlá pé wọn ò gbé sórí social media kí wọ́n wá ní owó ọpẹ́ ni, kíníkan kíníkan, owó ọpẹ́ ni. No, ìsìlúbù táwa ọmọ Zumratul Mu'minin náà fi ń náwó fáwọn àfa wa, ìsìlúbù kan tí ò dáa ni. Èmi o, I personally, mo tako ìsìlúbù náà, ń lè sọ ẹlòmíì. Ìsìlúbù yìí dẹ̀ ní owó tẹ́ fẹ́ fáwọn àfa wa yìí, àwọn náà kú òun lé tán wá bá yín. Àwọn àfa wa ò mọ anything nípa pé àbí social media kìíní kan ò dá, wọn ò mọ. Àwọn tájọ́ ọmọ kéwú tójú wa ti là social media, àwa la máa ṣe ta'dilat, taqwim, àmọ́ kọ̀ wá pọ̀pọ̀lọpọ̀ àwọn zaigan, àwọn nǹkan tí ò bá dáa. Al-Qur'an dẹ̀ yìí kó yé wa. Anabi sọ̀sálàm sọ pé ẹ̀ ń bẹ́rẹ̀ ti hadith yẹn ni, kullu lahmin nabata min al-haram fa ila an-nari maswa. Gbogbo ohun tí yẹn bá mú láti ibi nǹkan haram, iná ní padà lọ o. Ẹ wá rí point ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ owó níná. Ọ̀nà wo làwọn pípù yìí ti ń rí owó tán ná fáwọn àfa? Nǹkan ẹ̀yọ̀kan mo fẹ́ ká wò ń bẹ̀ o.
Tá a bá ní ṣàbòsí, tá a sì ní ṣe mistake, gbogbo ẹni tẹ́ ẹ rí tí ń náwó fáwọn àfáà náà kọ́ ló ní ọ̀nà haram ní ti ń rówó o. Ẹ má ṣe mistake. Aláwọn èèyàn kan nù jọ Zumratul Muminin tọ́jú ńlá wà ní tó ṣe pé wọ́n ní business wọn tán ṣe, wọ́n sì ní a valid and solid source of income tá ti ń rówó láì jẹ́ haram, láì sì ṣe tọ́lọ́run ọbọ̀ fẹ́. So tábàárà àwọn èèyàn kan tí wọ́n ń ṣe israf, tí wọ́n ń nànà àpà, tó ṣe pé wọ́n ń tako ohun tí Islam ní a ṣe, àwọn aláàbà wípé èyí tẹ̀ ń ṣe yìí kù díẹ̀ káàtó. Èyí ń wà láàrin àwọn àtọ́lọ́wọ́n ọba wọn. Àkọ́kọ́ nìyẹn nínú point tí mo fẹ́ sọ. Ṣẹwárí ẹlẹ́ẹ̀kejì ni pé ká fáwọn àfáà lówó. Kò sí láì fi ibi ká fáwọn àfáà lówó. Àdéhùn kan tí al-Imam Tirmidhi tó gbà wá, rahmatullahi alayhi, anna Rasulallah sallallahu alayhi wa sallam qala, Allah na Muhammad sọ pé tahadaw fa inna al-hadiyata tudhhibu wahra as-sadri. Anábì ni ẹ máa fún ayín lẹ́bùn, torí mi ká máa fún ayín lẹ́bùn yìí, tudhhibu wahra as-sadri. Anábì ni máa ń mú al-bughdu, ni máa ń mú kìíta ọkàn kúrò ní. Hadith kan wá ń bẹ tánú mọ́tò sọ̀sọ̀ sálám, anábì sọ pé wọ́n ní kana Rasulullah sallam yaqbalu al-hadiyata wa yuthibu alayha. Wọ́n lànà máa gba gift, wa yuthibu alayha, yani yukafi'u man a'ta'u bihadiyatin mithlaha aw khayran minha. Wọ́n lànà máa gba gift, ànábì sì máa ń fún yàn gift. Lẹ́ni tó fún gift wọn yóò fún ní tó dáa ju dèdè tó fún wọn lọ. So hatta law kanat qalilatan, kódà kó yẹ pé nítorí fún àná Muhammad nǹkan tó kéré ni. So èèyàn lè fún àfa rẹ̀ ní gift. Èyí ò jẹ́ bó ṣe jẹ́. Gift táwa fẹ́ fún àwọn àfa yìí, ẹni tó fẹ́ fún wọn ní gift, sẹ́ni tó ní source of income tó jẹ́ halal ni àbí haram? Èyí ń láwàá báwọn èèyàn wí sí. Ṣẹ́ẹ̀sì rí, ma la yakunu fala yakunu bihilatin abadan wa ma huwa ka'inun sayakun. Ntọ́lọ́wọ̀n ò bá ní fún èèyàn ní ni, ntí yóò bá sì ní èèyàn, èèyàn ò ní náà ni. Gbogbo à ń post oògùn nítorí ká lè jẹ ká lè mu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwọn àfáà náà ń ṣe láwọn ìjọ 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 ìjọ. Àmọ́ tá a bá ní tara wa, títa wọ́ ó ńlá wà nílé kankun, tító ńlá wà ní ó lé kankun. Gbogbo àfáà tí ń wé láwà nínú àkọ́ ní rìnrìn ìbàjẹ́, ní rìnrìn ìdọ̀tí. Àmẹ́yìn tẹ́ ẹ̀ rìnrìn ìbàjẹ́, rìnrìn ìdọ̀tí, ẹ̀ ń fi tiyín dọ̀tí àwa kan tó ṣe pé akéwú, akàwé, àwa kàwé òun lásán, akàá débi tí yẹn máa kà á dé tí máa lámì. Èyí òun ni point àkọ́kọ́ pọ̀rọ̀ á náwó fáwọn àfáà, náwó fáwọn àfáà. Ẹ wá rí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì náà ni wípé uslubu wo ni gbogbo àfáà ayé fi ń kọ́ ọmọ ní kéwú? Mo ka tírà kan, tírà ara Misra kan ni, tírà yẹn dàgánná, Ad-Dinu lil Hayat, Ustaz Dr. Mahmood Hamdi òun ló kọ tírà náà. Mo wá fẹ́ mú àwọn point kan sí mélòó kan nù tírà náà, kọ́lọ̀ ń bá fọ́fà náà ní àlàáfíà tó pọ̀. Àkọ́kọ́ ni pé la shakka fi anna hayata an-nasi fi hadha al-alami la yumkinu an tasira bi sifatin da'imatin. Uslubu táwọn àfáà fi ń kọ́ ọmọ ní kéwú, kò possible ká máa lo uslubu kan lọ pé uslubu yìí o, tí a bá ti kéwú tán, ẹ lọ́ máa fi kọ́yàn ní o. Tẹ́ ẹ bá kọ́yàn kéwú, kéwú yín àlùbáríkà ò ní wọ o. Ẹ má ṣe nǹkan míì kún kéwú yín o. Subhanallahi alazim. Àfáà ní la yumkin an tasira bi sifatin da'imatin. Báfà bá ní pé ìjókòó kọ́ máa ń kéwú nìkan lòun ó máa ṣe, Nàìjíríà tá a wà yìí, nínú àsìkò tá a wà yìí, ah, táfà yẹn ò bá tẹ́bi ò bá pàfà àwọn kú, àfa àwọn sì rìnrìn ìbàjẹ́. Tọ́lọ́wọ́n bá rán wa láàánú sí yóò sì jalè. Àfa wa sọ wípé bisifatin da'imatin wa ala watiratin wahidatin, kó yẹ pé uslubu kan náà lèyàn máa lò fi kọ́ ọmọ ní kéwú. Gbogbo àfa àpápátá tí ń kọ́ ọmọ ní kéwú, zumura ni, marikazi ni, àdàbí ni, àgbàgìdòmọ̀ ni, ẹ jẹ́ ká ṣe ìdíkàlù àwọn nǹkan kan, àwọn mọ̀nàhíjù kan, táwọn ọmọ kéwú bá ṣe ń kéwú tán, kán ní skills, kán ní nǹkan tí wọ́n máa ṣe níṣẹ́. Àyè ní nǹkan tí wọ́n máa ṣe níṣẹ́ ló fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ọ̀pọ̀lọpọ̀ fìtínà tí ń wáyé láàrin àwọn àfáà nísìn. Àfáà wa sọ wípé faharakatu min tabi'atil insan. Ó ní alharaka, ká máa lọ sí, ká máa lọ sí ọ̀hún, ó ní min tabi'atil insan, nature ọmọnìyàn ni, tó yẹ pé la yujadu shay'un fil wujud yabqa ala halatin duna taghyirin.
Ó ní kò sí nǹkan kan nú ayé tá a wà yìí tó ṣe pé yóò wá wà lórí ìṣesí kan àfi kí nǹkan náà máa yí padà. Orí ìṣesí kan ní gbogbo àáfàá tí ń kọ́ máa ń kéwú nílẹ̀ yóò báyìí. Orí ìṣesí kan la wà. Ìṣesí wo ni pé kọ́mọkọ́mọ ń kéwú, kóun náà sì máa fi kọ́yàn. Tó bá ti kéwú tán báyìí, ní tọ́pọ̀lọpọ̀ àáfàá gbà ní pé táwọn ọmọ kéwú àwọn bá ti kéwú tán, tí ò bá ti kọ́ máa ń kéwú wọn o, kéwú rẹ̀ wọn àlùbáríkà ò tí wọ̀. Ẹ ṣáàdà, kí ló dé? Àkọ́kọ́ nìyẹn nínú nókítọ̀ tí mo fẹ́ sọ. Ẹ̀rí nókítọ̀ lẹ́ẹ̀kejì tí máa kà jáde láti inú tírà Ad-Dinu lil Hayat, òun ni pé la turabbaw awladakum, ẹ má tọ́ àwọn ọmọ yín ala ma tarabbaytum alayhi, lórí bá ṣe tó ẹ̀yin. Tẹ́ ẹ bá ní pé báwọn àgbàlagbà tàná ṣe kọ́ yìí ń kéwú, pé kéwú nìkan ká sì máa kọ́yàn, kẹ́yà owó àlàmísì, owó àlàrúbà, táwọn àfáà lọrin lánàá máa gbà pé tó bá jọ́ àlàmísì ẹ̀ mú wo wàhálà wa tí wọ́n fi hàn tú. Àwọn àfáà àtìgbà wọn ní ìmọ̀ ni wọ́n sì ní kọ̀nà. Ẹ wá àfáà tó dé sí, àfáà wo ló fẹ́ mú ẹ̀kọ́ àtàná? Àfáà wo ló fẹ́ jẹ àmàlà láàárọ̀ tó yẹ pé ọ̀sán àti ìrọ̀lẹ́ òun náà ni ó gbé dìrọ̀lẹ́, àárọ̀ ọjọ́ kejì ó gbé jẹ nǹkan mi? Kò sí kọ̀nà. Àmọ́ àfáà wa ní alama tarabbaytum alayhi, tẹ́ ẹ bá ní báwọn àgbàlagbà tàná ti tó ẹ̀yìn bàbá wa ti sí lẹ́yìn náà tó fẹ́ tọ́ àwọn èèyàn pé ẹ kéwù, ẹ sì máa kọ́ yẹn, má ṣiṣẹ́ kún onílẹ̀ annahum wulidu lizamani ghayru zamanikum. Àwọn tẹ́ ń bí nísìn, àbí kí ní gbogbo àwa tẹ́ ẹ bí nísìn, wulidu lizamani ghayru zamanikum, ìgbà tán fi bí gbogbo wa yàtọ̀ sígbà tán fi bí ẹ̀yin. Ìgbà tẹ́ ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ wà níwájú tẹ́ ẹ lò, ìgbà yẹn gbogbo nǹkan ò tí ì bàjẹ́ báyìí. Kò tí ì ṣe pé mo fẹ́ kọ́lé, pé mo fẹ́ ra mọ́tò. Ẹ dákun, ọmọdé kéwú tó parí kéwú tó rẹ́ni tí ò tó ti ra mọ́tò, òun náà máa lé bóun náà ti ra tiẹ̀. Ọ̀rọ̀ náà, àfáà wa Imam Aliyu karramallahu wajhahu, òun ló sọ ọ̀rọ̀ náà. Ọ̀kan náà àwọn àfáà Yunan, òun náà wá sọ̀rọ̀, ó ní kullu jailin, ó ní gbogbo generation, minal ajiyal lahu aadatuhu wa taqaliduhu. Ó ní gbogbo generation ló ní ṣe tán ṣe ń bẹ. Generation yìí bàbá tàná, òun ni kọ̀nà pé níta bá rí lájẹ o, níta bá rí láàmú o. Ẹ̀ẹ́rí jẹ́ìlù tá a wà nísìn, jíìlù tá a wà nísìn, generation tá a wà nù ẹ̀ nísìn, àwọn èèyàn ní kọ̀nà. Àmọ́ nínú 100%, 1% lọ́mọ kéwú tó ní kọ̀nà, 99% tó kù náà ń lé bá ti fẹ́ ráyé. Wọ́n sọ pé àrọ́fò, ó ní wa ma kana minha munasiban li jailin mu'ayyanin qad la yakunu munasiban li ghayrihi. Ó ní ìṣesí tán ń lò ń gbà wọn tó ṣe pé munasiban li jailin mu'ayyanin, tó bá generation ti gbà wọn lọ, qad la yakunu munasiban li ghayrihi, ìṣesí wọn lè má bá generation táwa ń lò yìí lọ o. Afáàdá wa sọ̀rọ̀ nọ́kítọ̀ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹ̀rí nọ́kítọ̀ ẹlẹ́ẹ̀kẹta ònífà innahu la yajuz lana an nafqada al-amala fi tahqiqi mustaqbalin afdalin. Ó ní a gbọ́dọ̀ lose hope nípa mustaqbal tó fi dáa ju mustaqbalu tó fi dáa ju mọ́ bí tàwọn tànáà lọ. Fi tahqiqi mustaqbalin afdalin li ajyalina al-jadida. Ẹ̀yin àgbàlagbà, ẹ enroll àwọn èèyàn sílé ìwé. Ẹ mọ̀ yẹ pé kéwú nìkan ní gbogbo ọmọ kéwú. Ìbàjẹ́ yìí ní tá a fi lè sọ pé ilé kéwú báyìí ló ti wá ni pé àwọn èèyàn kan wọ́n dán táàgì ilé kéwú àwọn Darul Ulum nísàlẹ̀ kòtò. No, àwọn ilé kéwú míì náà tí èé ṣe ilé kéwú Darul Ulum náà ṣe bàjẹ́ yìí náà, Ọlọ́run ò tí ì tú wọn láṣìírí ni. Nígbà ń sọ ni pé la yajuzu lana an nafqada al-amala fi tahqiqi mustaqbalin. Ẹ̀yin àgbàlagbà, tí àná bá ṣe bàjẹ́ tó ní náà bàjẹ́, ó dọwọ́ yín bọ́lá ò ṣe ní bàjẹ́ ajyalinal jadidati, fáwọn generation tuntun tá a wà nísìn àtàwọn tán tún ń bọ̀ wá. Àwọn àgbàlagbà yẹn ti bá tiwọn débi kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó yẹ àwọn àgbàlagbà ní tó kù tọ́pọ̀lọpọ̀ wọn lò láyé kò tó ń tán ti lò mọ́. So àwọn tán wà ń generation tuntun báyìí àtàwọn tán ń bọ̀, bó o làwọn náà ò ṣe ní tẹ̀gì sínú fasádù yìí. Sorry. Ó wá ní wa nahnu nudhlimu ajyalana al-jadidata. Àfáà ní à ń ṣàbòsí fún àwọn generation tuntun yìí. Ó ní nudhlimu ajyalana al-jadidata indama nansa anna dhurufa wal mutaghayyirati allati ta'ishu al-ajyalu al-jadidatu mukhtalifatun tamama. Ó ní tá a fi ṣàbòsí fún wọn ni wípé nansa, à ń gbàgbé pé anna dhurufa wal mutaghayyirat, pé àkókò tá à ń lò yìí, àtàwọn nǹkan tí ń change yìí, ó ní allati ta'ishu al-ajyalul jadida, táwọn generation tuntun tá a jẹ́ new generation yìí fẹ́ lò, mukhtalifatun, ó yàtọ̀ sí al-ajyal al-qadima, kò jọ generation tó ti old yẹn. Ní tá a fi ṣàbòsí fáwọn ọmọ kéékèèké tó ń kéwú lọ́wọ́ nísìn àtàwọn tó tún ń bọ̀ wá kéwú ni pé kéwú yìí, bó o ní certificate táwọn èèyàn bá gbà ń lé kéwú, bó o ní wọ́n ṣe fi wúlò fún Islam. Ọmọ tó parí ilé kéwú tán fún ṣahada, táwọn òbí rẹ̀ lọbẹ̀, tán náwó, tán ṣe gbogbo ẹ̀, tó parí ilé kéwú tán, tán ní ṣahada lélẹ́yìí, tí ò ní jámíà tí ó fi wọ̀, tí ò ní mu'adala bí madrasatin hukumiyya, tí ò níbì kan tó ní ẹ ò ṣahada rẹ tó fi parí yìí o, owó oṣù tó máa fi gbà ní. Ní Nàìjíríà yìí, tí ẹ bá parí secondary school, result WAEC ọdún owó òun lè mọ́pọ̀ o, ṣùgbọ́n ní tó yìí lè fi ṣe result thànàwíyà táwọn àfáà lè kéwú yìí ń parí káàkiri, kí ní fẹ́ fi ṣe Nàìjíríà yìí? Inú àbò sí lọ́pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó jẹ́ àwọn aṣáájú, àwọn sàdáàtù tán ṣe fún àwọn jẹ́ìlù tá a wà nísìn àtàwọn tó ń bọ̀ ní wípé ẹ báwọn èèyàn wá ọ̀nà tí wọ́n fi máa lo ṣàhádà kísímù lọ́rọ̀ àrọ̀bíyà náà, tí wọ́n fi rí nǹkan gidi ṣe láì tẹ̀ tí wọ jámíà. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ nìyẹn. Ó wá ní wàlà ṣàkà anna intishara kathirin min adh-dhawa'ir as-salbiyya fi mujtama'ina. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, la shakka anna intishara al-kathir min adh-dhawahir as-salbiyya, ó láwọn nǹkan tí ò dáa, àwọn negative thing tí wọ́n hàn nínú àsìkò tá a wà yìí, fi mujtama'ina, nínú àwùjọ wa tá a wà yìí o, yarji'u ila amrayni muhimmayn. Ó ní á wá sí ibi nǹkan méjì, ibi nǹkan méjì là á wá sí. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, táwọn àfáà kọ́ ọmọ ń kéwú, àwọn àfáà oníwàásí, àwọn àfáà tó ń jòkó tẹ́ pé àwọn náà ń kọ́ ọmọ ń kéwú náà ni. Ó ní wàhálà tí ń ṣẹlẹ̀ yìí o, yarji'u ila amrayni muhimmayn, ibi ọ̀rọ̀ méjì là wá sí. Àkọ́kọ́ ń bẹ̀ ni iftiqadu tarbiyati sahiha. Àwọn ọmọ tẹ́ ẹ̀ mú lọ sílé kéwú, wọn ò ní tẹ́rìbíyà látilé, wọn ò gbẹ̀kọ́. Ìwà tọ́mọ mi ń wù, ìwà àwọn òbí rẹ̀ ni. Ìwà tọ́mọ mi ń wù, ìwà ìyá rẹ̀ ni. Ìwà tọ́mọ mi ń wù, ìwà àbúrò bàbá rẹ̀ kan tán jọ ń gbé ni. Iftiqadu tarbiyati sahiha, àwọn ọmọ ò lẹ́kọ̀ọ́ láti ilé. Ní tí yẹn bá sì ń gbé bọ̀ láti ilé náà ni ó gbélé lè kéwú. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀nà tí a wà gbogbo wàhálà yìí sí, òun náà ni iftiqadul qudwati as-salimati. Bó o làáfàá tó fẹ́ kọ́ máa ń kéwú ṣe rí? Ṣé kìí sáfà tí wọ́n náà máa pa parí? Ṣé kìí sáfà tó yẹ pé gbogbo ọjọ́ ayé rẹ̀ ògùn ní fi jó? Ṣé kìí sáfà tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń pàdé rẹ̀ lọ́jà tuntun, lẹ́ẹ̀máa pàdé rẹ̀ nílé eléwé ọlọ́mọ, lẹ́ẹ̀máa pàdé bí wọ́n ṣe ń gún ọká tó ti ṣe gbogbo ẹ̀? Irú àfáà wo lẹ fẹ́ fún lọ́mọ? Ọmọ mi láti lè rẹ̀, àwọn tó bí wọn mọ tán fatari ṣe. Nígbà tó délé kéwú tán, mizaj àti ikhtilatu pẹ̀lú àfáà, ìwà tó bá lọ́wọ́ àfáà rẹ̀ ní ń wù. Ah, ó gbọ́n mi àfáà, ìwà tó bá lọ́wọ́ àfáà rẹ̀ òun náà ní ń wù. Òun ni pé iftiqadul qudwati as-salimati fil bayti wal madrasati wa ghayrihima min mu'assasati al-mujtama. Ó ní ìwà tẹ́lòmíì ń wù nínú wọ́n yẹ pé ó kọ́ láti ilé wọn wá, àbó kọ́ ń lé kéwú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá ń hùwà bú nìsín tó jẹ́ àwọn àfáà tí wọ́n mú àwọn ìwà ìtàn ń bá lọ́wọ́ wọn yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ilé kéwú náà ti ń kọ́ ò. Nínú wọ́n yẹ pọ́ rẹ̀ kan lòun máa hùwà bú tí ó máa tó ń máa wò kọ́sì, àbí kó ṣe pé àfáà tán mú lọ bá gangan náà ẹ̀gbẹ́jì ni. Ó wá ní wà idha lam nataharrak, àfáà ní tá a bá dìde sọ̀rọ̀ yìí, tá a dìde sí gbogbo mushkila tí ń ṣẹlẹ̀ yìí, wàtàrákìnà mujtama'ana uqdatan lil akhtar, ó la fẹ́ fi àwùjọ wa yìí kalẹ̀ sínú ewu ni o. Kó má yẹ pé padà máa wá pàdé àwọn àfáà ní ìsìn, gbogbo àfáà pátá wọn àníyá wọ́n ti ń pàdé, wọ́n ti ń tú báàgì wọn, wọ́n ti kò sáfà tí wọ́n ti ń travel láti bóyá ó fẹ́ rìnrìn 4 hours journey ní ìsìn tí ó travel, tí ó pàdé àwọn ọlọ́pàá tí wọ́n ní kó tú báàgì rẹ̀. Àfáà tí wọ́n bá ní kó tú báàgì rẹ̀, bóyá ó kẹ́ pàdé àrùn Ọlọ́run bẹ́ẹ̀. Ó ní wà idha lam nataharrak, ó ní tá a bá dìde sọ̀rọ̀ yìí, wa tarakna mujtama'atana ughdatan lil akhtar, Tá a fàwùjọ wa yílẹ̀ sínú ewu. Ó ní allati tuhaddidu amnahu wastiqrarahu. Ó ní fala nalumanna illa anfusana. Ó láàní bú ẹnì kankan, ara wa náà láà máa bú. So gbogbo wàhálà yìí pátápátá, ó dọwọ́ àwọn àfa wa, ó dọ̀rùn wọn. Kán yéé ṣe wáàsí tí ò dáa mọ́, kán yéé polówó oògùn mọ́. Wala nas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalin. Á bí ẹ̀yin àfọ́ oníwàásí léèrè, á sì bí àwọn tán rán yín sí náà. Ọ̀pọ̀lọpọ̀ àfáà míì tí ń kọ́ ọmọ ní kéwú, tó bá kọ́ àwọn ọmọ ní kéwú tán, tó ń kọ́ wọn lóògùn lọ́tọ̀, ní tó ń kọ́ wọn níwèé oògùn lọ́tọ̀. Nas'alanna alladhina ursila ilayhim. Á bí yín léèrè ní alkiyama o, bó o lẹ ti sọ̀rọ̀ ẹnu yín, ṣé é ṣe pé ń tẹ́ ń sọ ń gbangba kọ́lẹ̀ ń ṣe ń kọ̀rọ̀? Wala nas'alanna al-mursalin. Á sì bí àwọn tá a rán yín sí náà pé àtàwọn tá a rán sí yín pé bó o náà ti jíṣẹ́ fún yín. So nípa ọ̀rọ̀ títí hádíá kò sí hádíá, láìpẹ́ yìí Khalifa Sheikh Abdul Qadir afágbà tán wá láti Baghdad, Afifuddin, ṣé àwọn ṣe ní Nàìjíríà ni àwọn àgbà hádíá ni. Kò sábùrú níbi káfà àgbà hádíá mọ́dámọ́ tó wá ti jẹ́ pé hádíá tó fẹ́ fún òun o, halalu ni, kò sí tó burú mẹ́. Tó yẹ pé àwọn fẹ́ fún ọládíá, ọ̀nà tó ti ń gbà rówó wọn, ọ̀nà halali ni, kò sí tó burú mẹ́. So fún eléyìí, Ọlọ́run kó dákun kó bá wa tún àwùjọ gbogbo tí ń jà fàṣẹ káwá tó máa lọ. Rahimallahu Sheikh Adam, bàbá wa Sheikh Adam, nínú tírà wọn tí wọ́n kọ Ad-Dinu Nasiha, bàbá sọ̀rọ̀ kan, ẹ lọ lè wo page 34. Bàbá sọ pé salahul ummati bistiqamatil ulama'i. Bàbá ní táwùjọ yóò bá da, bistiqamatil ulama, àwọn àfáà ni ó kọ́kọ́ dúró déédé. Àyè dúró déédé àwọn àfáà náà làwọn ọmọ kéwú náà ò fi dúró déédé. Bàbá sọ pé la shakka fi anna ulama al-islami, bàbá láwọn àfáà sílámù, hum qulubul ummati al-islamiyyati nabidati. Bàbá láwọn ní ẹ̀mí àwọn lọ́kàn tí Islam fi ń mí, fi kulli qatrin wa fi kulli misrin, ní gbogbo òlú àti gbogbo àyè kéréje kéréje kéréje. Wa idha salahu salahatil ummatu bi asriha. Bàbá ń táwọn àfáà bá ti da, salahatil ummatu, Islam náà dà. Gbogbo àwọn tí ń ṣe Islam yìí, ara àwọn àfáà ló ti wá. Idha salahu salahatil ummatu. Bàbá ń táwọn àfáà bá ti da, Islam náà dà. Wa idha fasadu fasadatil ummatu kulluha. Bàbá ń táwọn àfáà bá ti bàjẹ́, Islam náà má bàjẹ́. Ṣé Islam wá ti máa bàjẹ́ báyìí? Yaquluna zamanu bihi fasada fahum fasadu wa ma fasada zaman. Àwọn sọ pé ìgbà ti bàjẹ́, ìgbà ti bàjẹ́, ìkẹ́kọ̀ọ́ ò ṣe gbá, omi ń yọ ńgbà tó yẹ kó yọ, òòrùn ń wọ̀ ńgbà tó yẹ kó hàn. Àwọn tá a wà nínú ìgbà là ń bàjẹ́. Islam ò lè bàjẹ́, àwa tá a wà nínú Islam là máa bàjẹ́. Àwọn èèyàn tán já wọn kọ́dà, àwọn sadat, àwọn náà ń bàjẹ́ nínú Islam. Àwọn àyímọ̀, àwọn tá a rí láṣáájú ẹ̀sìn, àwọn náà wọ́n máa polówó oògùn, wọ́n máa polówó olúgbòhùn, wọ́n máa polówó gbogbo ẹ̀, gbogbo nǹkan tí ò da, àwọn shatahat, àwọn nǹkan tí ò bá nǹkan kan tó yẹ pé la alaqa laha bid-din, àwọn nǹkan tí ò ní nǹkan kan sí pẹ̀lú ẹ̀sìn, wọ́n á báyé gbogbo àwọn ọmọ kí ó jẹ́. Sheikh Adam rahimahullah, bàbá ní wa mithluhum li hukumati dinillahi kamithli police li hukumati dunya nas. Bàbá láwọn àfa wọ́n dà gẹ́gẹ́ bí àwọn pólísì tó yẹ pé tí wàhálà bá ń ṣẹlẹ̀ níbì kan, wọ́n ní ẹ ké sáwọn ọlọ́pàá. Tí tádánwò kan bá dé bá Ìsìlámù, wọ́n ní ẹ ké bá àwọn àfa. Àwọn àfa àtà ké bá ara àwọn àdánwò tí wọ́n ń wá nísìn. Ọlọ́mọsá tún wá ṣe o. Subhana rabbika.